Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Ilé ìfowópamọ́ àpapọ̀ ilẹ̀ Nàìjíríà tí ń bẹ ní Benue ló ti ní ìṣẹ́yọná. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ló gbẹ́mìí mì lásìkò tí ọkọ̀ aképo kan tó laná. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ráwọ́ tó afurasí àfi ọmọ ṣòwò ẹrú ní ìpínlẹ̀ Ondo. Àwọn afurasí darandaran kan wọ́n ṣekú pa àgbẹ̀ kan tí wọ́n sì tún gé orí rẹ̀ lọ lóńdó. Ààrẹ Muhammadu Buhari ti rọ àwọn adarí ẹlẹ́sìn láti jẹ́ aláàbò ìlú lásìkò yìí. Ikọ̀ tí ń fimú fínlẹ̀ ṣèwádìí ti bẹ̀rẹ̀ ìwádìí tó lọ́rìn lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àtolùkọ́ nílé ẹ̀kọ́ Chrisland. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín in fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀ ń wò yẹn lọ́wọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yín òun lẹ́tẹ̀ o láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn apá abìkan nílé ìfowópamọ́ àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí ń bẹ ní ìpínlẹ̀ Benue òní náà ti ṣẹ́yọ níbẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí jó àwọn nǹkan. Ìròyìn ṣàlàyé pé àwọn apá abìkan níbẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí jó. Nínú àgbéta oníròyìn lórí ẹ̀ ni wọ́n ti ṣàlàyé lánàá wípé wọn ò tí ì mọ lára tó ṣokùnfà iná ọ̀hún tó fi ṣẹ́yọ níbẹ̀. Bákan náà ni wọ́n sì ti ké sí àwọn tó jẹ́ àjọ panápaná láti tètè gbégbèsè kí wọ́n lè pa iná ọ̀hún. Lára ọ̀rọ̀ tí wọ́n ń ṣàlàyé fún oníròyìn látọwọ́ ẹni tó jẹ́ ọ̀gá àgbà àwọn panápaná ní ìpínlẹ̀ náà, ìyẹn Donald Ikiaza, òun ló ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn wípé gbàrà táwọn gbọ́ ìpè náà lórí iná ọ̀hún tó ṣẹ́yọ làwọn tètè gbéra pa lọ ságbègbè ọ̀hún láti lè fi rí dájú pé wọ́n pa iná ọ̀hún kó lè wálẹ̀. Ó ṣàlàyé pé ohun gbogbo ló ti padà ń rọlẹ̀ níbẹ̀ lásìkò yìí.
But was quickly put off by men of the Federal Fire Service. Witnesses say the fire started from the building's power section. Confirming the incident, the Benue State Police Command said it had deployed personnel to the bank to prevent any form of looting. The spokesperson of the command, Suwese Anene, said although the source of the fire incident was not disclosed, the primary responsibility of the police was to secure the bank against any form of breach. The CBN office is located at the government reserved area of the state adjacent to the Benue State Government House.
Ẹ̀wẹ̀, iná ọmọ rárá míì tún ṣẹ́yọ níbi ọkọ̀ aképo kan nípínlẹ̀ Èkó tó sì jó ọ̀pọ̀lọpọ̀ lé lẹ́yìn ìgbà tó ti tún mú ẹ̀mí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn míì lọ. Ọkọ̀ aképo eléyìí tí wọ́n tún pè ní àjàgbé ọkọ̀ eléjò òun ló dédé ní ìṣẹ́yọ náà ní ìpínlẹ̀ Èkó níbùdókọ̀ Ajégúnlẹ̀ ní Alágbàdo ní òpópónà Èkó sílùú Abẹ́òkúta. Ìròyìn ṣàlàyé pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ilé òní náà ń ló ràn mọ́ tó sì jó ọ̀pọ̀ àwọn dúkìá lulẹ̀ pátá. Wọ́n ṣàlàyé síwájú sí pé àwọn àjọ eléyìí tó jẹ́ ti panápaná àti iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n tètè kóra wọn lọ sí agbègbè náà nípa káyàká ní nǹkan bíi aago 3 òru lónìí lásìkò tí iná ọ̀hún tó ṣẹ́yọ. Ẹnìkan tó ń gbé ní agbègbè náà torúkọ ẹ̀ ń jẹ́ Samuel Adéyẹmọ, òun ló ṣàlàyé ọ̀rọ̀ fún àwọn oníròyìn wípé kò sí ẹnì kankan tí òun tí àwọn ò tí ì mọ iye àwọn èèyàn tí wọ́n gbẹ̀mí mì ná lásìkò yìí, ṣùgbọ́n wọ́n ní ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ni ó ti jẹ́ ìpè Ọlọ́run lásìkò ọ̀hún. Wọ́n ṣàlàyé pé ń ṣe ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣọ́ọ̀bù, àwọn ilégbèé ló jóná lásìkò tí náà ń ṣẹ́yọ. Ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n ti ráwọ́ tó obìnrin kan Tó kó àwọn ọmọ ọlọ́mọ tó fẹ́ lọ fi wọ́n ṣòwò ẹrú. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ló ti ráwọ́ tó obìnrin kan bákan náà tí wọ́n sì dóòlà àwọn mẹ́rin míì tó jẹ́ obìnrin tó ń gbìyànjú àti kó lọ sí ilẹ̀ Ghana. Ó kó wọn kúrò láti ìlú Àbújá dé ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ kó tó di pé ọwọ́ tẹ̀ ẹ́. Ìròyìn ṣàlàyé pé àfúrásì ọ̀hún ló jẹ́ ọmọ ọdún 29, eléyìí tí ikọ̀ Àmọ̀tẹ́kùn ráwọ́ tó ní ẹnu ìpààlà Kogi àti ìpínlẹ̀ Ondo. Àfúrásì ọ̀hún òun ni ó ń ṣàlàyé pé òun kàn fẹ́ lọ wáṣẹ́ fún wọn ní ilẹ̀ Ghana ni lásìkò tí ń kó wọn lọ. Ọ̀gágun ikọ̀ Àmọ̀tẹ́kùn, Akọgun Adétúnjì Adélẹ́yẹ, ló wá ṣàlàyé wípé ń ṣe ni àwọn ti ń gbégbèsè kí wọ́n lè kó àwọn ọmọbìnrin ọ̀hún padà fáwọn mọ̀lẹ́bí bí wọn lẹ́yìn ìgbà tí wọ́n ti gbà á kúrò lọ́wọ́ àwọn afurasí ọ̀hún, tí ó sì ní ń ṣe làwọn tún ń ṣa gbogbo akitiyan tó bá gbà wọn láti lè fi wágbó dẹ́kun mímọ́ fi ọmọ ẹni ṣe òwò ẹrú eléyìí táwọn kan tí wọ́n ń ṣe nípa mímáa tàn wọ́n jẹ wípé àwọn fẹ́ lọ wá ọ̀nà ọ̀là fún wọn níbi tí wọ́n ń kó wọn lọ. Àwọn afurasí darandaran kan tún ti ṣekú pa àgbẹ̀ kan lóko ẹ̀ tí wọ́n sì tún gé orí rẹ̀ kúò lọ́rùn ẹ̀. Ìròyìn ṣàlàyé pé èyí gan ló tún wáyé ní agbègbè Àgọ́ Páànù ní ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo, eléyìí tí ó mú kí ìpòrúru ọkàn bá àwọn èèyàn tí ń bẹ lágbègbè náà lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣekú pa àgbẹ̀ kan tó ń jẹ́ Unaha Enese, eléyìí tí wọ́n ní àwọn afurasí darandaran ṣekú pa tí wọ́n sì bẹ́ lórí. Ìròyìn ṣàlàyé pé lẹ́yìn ìgbà tẹ́lẹ̀ yìí wáyé, ẹnìkan tó súnmọ́ olóògbé ọ̀hún ni ó ṣàlàyé ọ̀rọ̀ fóníròyìn pé ọmọkùnrin ọ̀hún ló sì jẹ́ akíkanjú tó múṣẹ́ rẹ̀ lọ́kùnkúndùn lẹ́yìn ọ̀rẹ́yìn tó jẹ́ pé àwọn padà wá rí òkú rẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti bẹ́ ẹ lórí lọ. Ibrahim Adeize ó ní ọ̀rẹ́ rẹ̀ ọ̀hún tó ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí onílàákàyè ẹ̀dá tó sì múṣẹ́ lọ́kùnkúndùn. Lọ́wọ́ kan ní iléeṣẹ́ ọlọ́pàá, gẹ́gẹ́ bí ẹni tí agbẹnusọ wọn Fúnmi Ọdúnlámì tó fi sóde, ló ṣàlàyé pé àwọn ò tí ì gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà nítorí wọn ò tí ì fi kàn sí iléeṣẹ́ ọlọ́pàá, ṣùgbọ́n àwọn ń gbìyànjú lọ́wọ́ láti mọ làbárè táwọn yóò sì jábọ̀ padà fòníròyìn lẹ́yìn ọ̀rẹ́yìn. Ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè Nàìjíríà ti sọ wípé ń ṣe lòun ti ń rọ àwọn tó jẹ́ olórí ẹlẹ́sìn gbogbo láti rí i dájú pé wọ́n ń ṣàmúlò àwọn ohun tó máa mú kí ààbò túbọ̀ dúró re. Lọ́wọ́ kan, ààrẹ Muhammadu Buhari tún ké sáwọn ọba aláyé wípé àsìkò igan rèé fún wọn láti lè fi dáàbò bò lù ú nípa mímúṣẹ́ wọn ṣe gẹ́gẹ́ bí ọba aláyé láti mú kí ohun gbogbo kó dúró re, nítorí ìmẹ́ ètò ààbò Nàìjíríà eléyìí tó ń mì lórí lọ́rùn lásìkò yìí. Ó sì wípé ohun tó yẹ kí wọ́n jọ mú ọwọ́ ṣe papọ̀ ló jẹ́, nítorí ó jẹ́ ara ìpèníjà ńlá eléyìí torílẹ̀-èdè Nàìjíríà tó ń kojú lásìkò yìí. Ìròyìn ti fi hàn dé wípé àwọn tó jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ Chrisland àti àwọn tọ́rọ̀ kàn míì ni wọ́n ti bẹ̀rẹ̀ sí péjú sí pèsè sí ẹ̀ka ìfimúfínlẹ̀ àti ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá tí ń bẹ ń Yàbá ńpínlẹ̀ Èkó láti lọ́ọ́ kọ èrò tiwọn àti ohun tójú wọn rí sílẹ̀ nípa akẹ́kọ̀ọ́ eléyìí tí ó ní ìbálòpọ̀ ní ìgbà tí wọ́n rìnrìn àjò rẹ̀ Dubai, ìyẹn United Arab Emirates. Ìròyìn ṣàlàyé pé akitiyan tí wọ́n ń gbé lọ́wọ́ báyìí ni láti lè fi rí dájú pé wọ́n wá gbòdẹ́kun rúwà bẹ́ẹ̀ láwùjọ. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìròyìn ti ṣàlàyé pé ọmọ ọdún 10 kan òun ni wọ́n ló ní ìbálòpọ̀ ní ìgbà tí wọ́n lọ Dubai nígbà táwọn iléèwé wọn tí wọ́n kó wọn lọ fún ìdíje kan tó wáyé lọ́hùn-ún. Ìgbẹ̀yìngbẹ́yìn ní fídíò kan ló lọ káàkiri ojú òpó ayélujára eléyìí tí ìjọba sì ti bẹ̀rẹ̀ sí múṣẹ́ ṣe lọ́wọ́, tí àwọn òbí ọmọbìnrin náà tí wọ́n sì ń wí pé ń ṣe ni wọ́n ń gbìyànjú àti dọwọ́ bò mọ́lẹ̀, àmọ́ tí ìgbésẹ̀ kánmọ́kóbó tó ń tẹ̀ wájú lọ́wọ́ lọ́wọ́. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntidédé àsìkò yìí. Ẹ má gbàgbé, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín. Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé ilé ìfowópamọ́ àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ti ń bẹ́ ń Benue Níná ọmọ rárá ló ti jó. Ẹ̀tún rí gbọ́ wípé iná tún ṣẹ́yọ láti bí ọkọ̀ aképo kan nípínlẹ̀ Èkó tọ́gọ̀rọ̀ àwọn èèyàn ṣègbẹ́mìí mì. Mo mú wá fún yín pé kó Àmọ̀tẹ́kùn ráwọ́ tó afọmọṣòwò ẹrú kan nípínlẹ̀ Ondo. Ẹ̀tún rí gbọ́ wípé àwọn afurasí Fúlàní darandaran ṣekú pa àgbẹ̀ kan tí wọ́n sì tún gé orí rẹ̀ lọ. Mo tún mú wá fún yín ipá rẹ̀ Buhari rọ àwọn adarí ẹlẹ́sìn àti àwọn ọba aláyé láti ṣàmúlò ètò ààbò tó jingiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo tún mú wá fún yín wípé ikọ̀ tí ń ṣèwádìí ti bẹ̀rẹ̀ ìwádìí síwájú pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ti Chrisland. Èyí lópin ìròyìn àpapọ̀ àfitìdédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè wá, wọ́n pè mí. Ó dìgbà kan náà ká tó fi lè pàdé.